Daddy o, Daddy, Adé mi. Ọmọ mi mò ń jẹ́, kí ló ṣẹlẹ̀ díà? Ah, tí bá ti pè yín ládé mi, ẹ lè máa ń dáhùn. Ah, tá bá pè yín daddy, Daddy Yẹ́misí, Daddy Lọ́lá, ẹ̀ sábà dáhùn. Kí ló fẹ́? Ẹ jọ̀ọ́, ẹ wá ní kitchen, ẹ wá ní kitchen. Kíní tí wọ́n ní ká blend papọ̀ fún ojú tó ń yún yín, àbí èmi àbí àwọn ọmọ yẹn? Èmi ti gbàgbé bó ṣe ní ká ṣe o. Ẹ bá mi mú fóònù yín wá, ẹ jẹ́ ká wò lórí ẹ̀ kí n lè ṣe é sìn. Ó dáa, ó dáa, mò ń bọ̀. Òun rèé nà ó, báwo ló ṣe gbàgbé? Wọ́n ní wàá gé cucumber yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Tó bá ti gé wẹ́lẹ́wẹ́lẹ́, wàá gé ọsàn yẹn náà wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, àti ọsàn wẹ́wẹ́ fúnra rẹ̀, wàá gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀ẹ́, wọ́n ní sọ pé wàá kó sínú blender, wàá lọ gbogbo ẹ̀, wàá sẹ́, màá dẹ̀ máa mú wọn náà máa mú. Ọkọ mi tí rántí ju èmi lọ. Ẹ ṣe mọ̀ pé nǹkan tẹ̀mí kó sórí pọ̀. Ah, ká tó tọ́jú àwọn, ká tó tọ́jú ilé. Ó dà, ẹ bá mú fóònù yẹn, jẹ́ kí n tún wò fún ara mi. Mo tún fẹ́ tún wò, màá máa tẹ̀lé lẹ́sẹẹsẹ. Ó yá, gbàgbàgbà, èmi padà sí pálọ̀. Jẹ́ wá farabalẹ̀ wo bí wọ́n ṣe ṣe. Ẹ̀hẹ́n, ó yá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ n sáré já yín sí ohun tẹ́ ẹ máa lò tí ojú bá yún yín ni, àbójú ń ṣe pin ni, àbójú yín ṣe bùlàbùlàbùlà. Ẹ bá mi wá cucumber táwọn olóyìnbó ń pè ní cucumber. Ẹ wá baking soda kẹ́ ẹ fi fọ ara ẹ̀ dáadáa. Tẹ́ bá ti fi fọ ara ẹ̀ nù, ẹ wá gé cucumber yẹn sí wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ wá ọsàn wẹ́wẹ́ tá à ń pè ní lime, ẹ gé yẹn náà sí wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Lẹ́yìn náà.